Láyé sẹ́, èmi rẹ̀ làwùjá, ìyẹn ni wọ́n máa wò, wọn ò lè rí ẹmú jàre.
Bálẹ́bálẹ́ tó ṣùpá gorí ìtẹ́, bẹ́ṣin bá ta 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 tó dá lákejì, oòrùn ìbá yọ bí ẹni òní wọ̀, ìjó ṣó ń tèmi adúlóge, ìjó ṣó ń tèmi ẹni àtàtà. Iṣu ni kó wá àbágbé epo, ewùrà ló fẹ́ àbẹ́gbodò. Bobrisky ohun tó wuni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ìbú wá kéré ó wálé tiẹ̀ sódò ilẹ̀ wẹ̀ kò ló ń ferùpẹ̀ ṣayé. Bobrisky ìwọ ló wù mí, mo pé o jẹ́ ń ṣadé orí ìrì ojàre. Bobrisky mo pé o jẹ́ mi ní òkárò máráyé lójú. Sinmi nígbẹ́rẹ́ ẹ̀fẹ́ bí ẹni sí gbàkárá irun pé wò. Bílẹ̀ yóò gbà wá sí kúkúrẹ́ lẹ̀ mìíràn ojàre. Bó ní bàtà alẹ̀ yìí bá pàlù tó relé àwo ó sì fawọ́ àmọ̀tẹ́kùn gbẹ́ gúdúgúdú òun ìyá mi. Bobrisky àníbílẹ̀ yóò gbà wá òrèlẹ̀ mìíràn ojàre. Àtijọ́ aláyé ti dáyé láti mọ̀ pẹ́lẹ́gàn ni wọ́n, iṣẹ́ wọn ò pé jì. Abínú ẹni ò ríṣe tó ní, abínú ẹni ò lẹ́wà tó ní, abínú ẹni ò gbayì tó ní lọ́jọ́ ọba. Ẹgbọ́n kí ní mọ́wùwé ẹlẹ́gàn ní fatafata bálẹ́bálẹ́? Kí ní mákùkọ wọn kégbe tata lóòórọ̀ bí ìṣekùkù àgbàdo? Òrékelẹ́wà ìpàkó ògbọ́sùn ti tẹ́lẹ́gàn ló ṣòro. Ẹgbọ́n kú lọ́tún pé a ṣe èmi lọ́tún pé àdánwò. 20 ọdún rèé tọmọyẹ wọn ti ń fi òòṣẹ̀ṣọ́ lọ́jà, bẹ́ẹ̀ wọ́n gbé afún lórúkọ tuntun. Ọ̀pọ̀lọ́ ọmọ òye ṣeré létí omi bẹ́ẹ̀ ń pèrè ẹ̀ nínàkí. Àti gbáyé ìrọ̀rùn òṣòro ẹnu aráyé lẹ́bọ̀. Wọn á pé afáwọn mẹ́ja ní búbẹ́ẹ̀ bá bá ńlá àwọn òfò àwọn kàsàrí lódò. Bobrisky mo ní o má wariwo ọjà, èmi ò bá nájà ní dojúkọ jàre. Èmi ò róhun ó burú nú kádáyàtọ̀ láàrin o. Ìhò róhun jániláyà nú kájárọ̀ ọ̀tọ̀ láàrin ọmọ aráyé. Aráalé wọn ti ń gbébọn tó wọn lẹ́rù. Èèyàn wọn tí ń rò fọ panipani ò ṣeé bá wí. Ìjọba tó sọ wọ́n dìwọ̀fọ̀ ò ṣeé kò láyà. Àìríṣe wọn ò kà wọ́n láyà. Àwọn ajínigbé afipájánilábàálẹ̀ ò ṣeé lẹ̀ lókòpa. Ẹjọ́ ẹni Ọlọ́run dá ló ń gbé ká. Bobrisky mi ni wọ́n ń sọ dorin tí wọ́n rè wá lùlù sí. Òrékelẹ́wà mi ni wọ́n sọ dàrà méèrírí tí wọ́n ń pè kí àdúgbò bíi tiwọn kó wá wò. Ẹ̀gùn òpé kò ní má dùn. Òrékelẹ́wà mi mo pé o máa mìíràn yóò jàre ẹlẹ́yinjú ẹgẹ́ mo pé o yan fáńdá. Ẹ̀wí fún gbogbo baálé ilé tí ń bínú Bobrisky mi àtàtà. Èdùmàrè tó dọ́ ọ lémi ló dáya tí wọ́n láfè. Bóbìnrin lé ní bínú rẹ pé ó rè jáṣẹ́kùn rẹ ní níláárí ìgbẹ́jọ pọ̀tẹ́. Bobrisky mo pé o ṣe tèmi káráyé lè pè wá lọ́tẹ̀ẹ́dọ́lá. Bílẹ̀ yóò gbà wá sí kúkúrẹ́ lẹ̀míràn ó jàre. Ìfẹ́ àìṣẹ̀tàn yóò gbé wa kọjá afárá. Odò láyé, èmi rẹ làwùjá. Àlódò láyé sẹ̀, èmi rẹ làwùjá. Ìyẹn ni wọ́n máa wò, wọn ò lè rẹ́yẹ mú.